Ẹ kalẹ́. Ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú ni mo mú wá fún wa. Ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú ni o. Ẹ rí wípé mo ṣàwọn fọ́nrán kan jáde láìpẹ́ yìí, ń lọ bí méjì, mẹ́ta, mẹ́rin lórí Masb TV, lórí ọ̀rọ̀ tó sẹnu wótòwótò tó sọ lórí bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, tí ó ń sọ ọ̀rọ̀ yẹn láti láàlì bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, kó wá fi jẹ́ wípé ó gbè sẹ́yìn bàbá wa HRM Ọba Olúgbọ́n ti Orílẹ̀ Gbọ́n. Ẹ rí i pé mo sọ ń gbà yẹn wípé àwọn méjèèjì bàbá wa ni wọ́n jẹ́. Dẹ́ ètò Yorùbá Nation tá a gbé dání kìí ṣe ètò wàhálà, kò kí ń ṣe ètò fìtínà. Àwọn tó já síwájú wa ń bẹ̀ gan, àwọn tó jẹ́ aṣíwájú, ẹ rí i pé jẹ́jẹ́ ni wọ́n ń tẹ̀, jẹ́jẹ́ ni wọ́n ń tẹ̀, wọ́n tẹ́ gìrìgìrì, tí wàá fi ń yé wa wípé ìṣesí àwọn tó jẹ́ aṣíwájú wa nínú Yorùbá Nation, àwa tá à ń bọ̀ lẹ́yìn, ìṣesí wọn la gbọ́dọ̀ tẹ̀lé, ọ̀rọ̀ wọn la gbọ́dọ̀ tẹ̀lé. Gbogbo àṣẹ tí wọ́n bá pa kalẹ̀, a gbọ́dọ̀ rú àṣẹ kankan, a gbọ́dọ̀ rúfin, a gbọ́dọ̀ tẹ̀lé gbogbo ẹ̀ fínífíní gẹ́gẹ́ bá a ṣe ń tẹ̀lé bọ̀ látẹ̀yìn. Mò ń sọ fún wa wípé Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation tí gbogbo wa ń pariwo wípé a gbọ́dọ̀ délẹ̀ lérí lágbára títóbi tọlọ́run, kì í dẹ̀ ṣe pé pẹ̀lú ti ogun, kò ń ṣe pẹ̀lú ti fìtínà, kò ń ṣe pẹ̀lú ti wàhálà, gẹ́gẹ́ bí mo ṣe ń fa ìrírí rẹ̀ bọ̀ wá. Tí mo sọ̀rọ̀ nípa gbogbo oríṣiríṣi rálì tó ti kọjá lọ pẹ̀lú àtàtúnṣe lọ báyìí, ẹ rí i wípé ètò yìí wá fi hàn wípé ètò alálàáfíà ni. Màá sọ díẹ̀ fún wa o. Ṣe rí ìdí tí fídíò yìí fi jáde? Ẹ wàá rí wípé ọ̀rọ̀ tí mo sọ nípa Masb TV, ẹ rí i pé òkodo ọ̀rọ̀ pọ́nbélé ńlọrọ̀ mi. Ẹ dẹ̀ rí pọ̀rọ̀ yẹn jánà ni mo fi mú nǹkan kan wípé irú ọ̀rọ̀ tó sọ yẹn, irú fídíò tó gbé jáde yẹn, kò ń ṣe fídíò tí a gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ lé lórí. Mo gbọ́dọ̀ yànnàná rẹ̀ láti fi jẹ́ kó yé gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá wípé ètò Yorùbá Nation o, ètò àlàáfíà ni. A dẹ̀ gbétò yìí kalẹ̀ láti tako ọba kankan tàbáwọn aráàlú kankan. À ń ṣe ètò yìí láti wípé kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ká bọ́ lóko ẹrú. Ẹ rí i pé orílẹ̀-èdè tá a wà yìí, amúnisìn ni o, amúnisìn ní orílẹ̀-èdè yìí. Tó bá jẹ́ pé wọ́n ń ṣe ìjọba yẹn bó ti yẹ kí wọ́n ó ṣe é, gẹ́gẹ́ bí àwọn tó bẹ̀rẹ̀ ìjọba tí wọ́n ń ròyìn wọ́n ń gbà yẹn wípé owó pọ̀ lọ ní sálálú, tí wọ́n wá rí tí wọ́n fi owó ṣe. Ìgbà wọn ṣe gbogbo ntọ́ da ntọ́ da ntọ́ da tán, owó tó kù lẹ̀ bọ̀. Ẹ́ rí i pé lásìkò yìí wọ́n ń fi wá yáwó ni, wọ́n ń fi wá yáwó ní gbogbo ìgbà ni o. Wọ́n dẹ̀ ń fi wá yáwó lóríṣiríṣi orílẹ̀-èdè ni. Kọ́lọ́ má jẹ́ kí wọ́n padà pín wa fáwọn China, kí wọ́n pín wa fáwọn Amẹ́ríkà, kí wọ́n pín wa fáwọn London. Ìgbà tí wọ́n bá rí owó san ń ló mú kèmí ọ pariwo. Ṣé ẹ rí ìtọ́sẹ̀lẹ̀? Ìròyìn mo fẹ́ gbé fún wa lálẹ́ yìí, ìròyìn ìdùnnú ni o, ìròyìn ayọ̀ ni. Ẹ rí wípé ẹjọ́ kan ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́, case kan ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́ láàrin bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Ẹ rí i pé ẹjọ́ yẹn ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́ pẹ̀lú bàbá wa Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Ẹ rí i pé wọ́n fi ẹ̀sùn kan àbí méjì, wọ́n fi kan bàbá wa Chief Sunday Dr. Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Wọ́n fi ẹ̀sùn bíi méjì kàn wọ́n nígbà yẹn tó di pé wọ́n rura wọn lọ sí ilé ẹjọ́. Òun lèmi fi ń fọn rere rẹ̀ wípé ètò Yorùbá Nation, ọ̀nà tí Masb TV tó gbà ṣe fídíò yẹn kò tọ̀nà.
Kò tọ̀nà rárá o, torí pé ojú tí wọ́n fi ń wo Yorùbá Nation, then àwọn míì tó kọ̀yìn sí, ẹ rí wípé àwa Yorùbá tá a fẹ́ a pọ̀ bọ̀bá tí wàá pọ̀ tó, a tún láwọn tí èdè Yorùbá Nation yìí ò yé, a sì tún ráwọn tó yé tó jẹ́ wípé abẹ́ ìjọba ni wọ́n wà, abẹ́ ìjọba ni wọ́n ti ń ṣiṣẹ́, jíjẹ mímu wọn abẹ́ ìjọba ló wà. Ẹni mo fi ń pa á lásàmà fún Masbi TV wípé gbogbo ọba kọ́ ló lè gbé orí síta, gbogbo àwọn bàbá wa kọ́ ló lè yọrùn síta tán pátápátá wípé àwọn faramọ́ Yorùbá Nation pé kó wáyé. A wá fẹ́ dàbí ẹni wípé ìjọba tí ń sanwó oṣù wọn, wọ́n fẹ́ gbógun ti ìjọba. Ẹ̀wà rí yẹn òní mo fi lọ gba ọgbọ́n, ọgbà sùúrù, ọgbà làákàyè, ọgbà orí pípé. A ò dẹ̀ gbọ́dọ̀ ṣe é pẹ̀lú jàǹdùkú. Ṣé ẹ rí ohun rere kan ṣẹlẹ̀? Ẹjọ́ tó ti wà ń court pẹ̀lú bàbá wa Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, pẹ̀lú bàbá wa Chief Sunday Dr. Adeniyi Adéyẹmọ aka Ìgbòho ṣá, kóòtù ti dẹjọ́ náà nù. Kóòtù ti dẹjọ́ yẹn nù o. Wọ́n ti da ẹjọ́ yẹn nù, wọ́n ti dà á sígbó pé kò fẹsẹ̀ múlẹ̀, pé kò ní ẹ̀rí tó dáńtọ́, kò ní ẹ̀rí tó péye, kò lẹ́rìí tó dáńtọ́ o, kò lẹ́rìí tó péye o. But ntẹ́mi wá dúró lé lórí ni wípé ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn ń wá yànnàná rẹ̀ fún wa tí ó fi yé wa, torí àwọn kan ń pè mí, àwọn kan ń comment bígbà tó jẹ́ wípé mi ì nífẹ̀ẹ́ Masbi TV. Òun ni mo fi múra kankan lórí ọ̀rọ̀ tó sọ. Kò ń ṣe bẹ́ẹ̀. Mi ì fẹ́ kú fún anybody o, mi ì dẹ̀ fẹ́ àrùn fún anybody. Gbogbo wa àjọ ń gbìyànjú láti wí pé ká jà raburabu kí Yorùbá Nation kó fi wáyé ni. Gbogbo wàhálà tá a wá ń ṣe, gbogbo wàhálà táwọn aṣíwájú wa ń ṣe, tá a bá rí ẹni tó ń rin ìrìn tó lè tàbùkù báwọn wàhálà yìí, tó lè dọ̀tí àwọn aṣíwájú wa, tó lè dọ̀tí Yorùbá Nation, tó lè dọ̀tí àwa gangan tá à ń ṣe, dandan ni ká sọ̀rọ̀, dandan dẹ̀ ni ká gbé jáde. Àwọn tó wá mọ rírì fídíò tí mo ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ comment, kò ń ṣe pé wọ́n yìn mí. Ẹ rí i pé mo sọ síbẹ̀ pé kò ń ṣe pé kán dá mi mọ̀ tàbí kán yìn mí tàbí káwọn tá a jọ ń ṣe Yorùbá Nation tó jáwọn àgbààgbà kí wọ́n dá mi mọ̀ wípé ara wa kan nìyí. Rárá, òǹkálukú ń ṣe é lọ́nà tó jẹ́ wípé agbára rẹ̀ fi mọ. Wọ́n ní bọ́wọ́ eku ṣe mọ ìní fi bọ́jú. Gbogbo wa kọ́ ni wọ́n lè mọ̀ tán, gbogbo wa kọ́ la lè popular ń bẹ̀ tí gbogbo àgbáyé ọmọ. Àwọn tọ́lọ́run bá ní wọ́n mọ̀ wọ́n, tọwọ́ wọn gbégbó orókè dédé. Àwọn tá a bá sì wà lẹ́yìn náà tá à ń gbìyànjú táyé ò tí mọ̀ wá, kó wá ń ṣe wípé à ń ṣe níṣe wípé kí wọ́n dá mi mọ̀. Ṣùgbọ́n bí tá a bá ti rí ibi tí epo ti lè ta sí aṣọ àlà Yorùbá Nation, tàbáwọn tó jẹ́ aṣíwájú wa, tàbáwọn tá a jọ ń kọ́wọ́rìn, tá a jọ ń ṣe papọ̀, a lè mọ́ra wa tán, a lè mọ́ra wa tán o, a lè mọ́ra wa tán, torí wípé ètò yìí fẹjú, ọdẹ kẹjú. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ní a pọ̀ akáàkiri àgbáyé ni. Òǹkálukú ń ṣe lọ́nà tóun mọ̀ wípé kò ní dí òun lọ́wọ́, kò ní pa òun lára, láti fi ran ọmọ Yorùbá lọ́wọ́ ká lè fi gòkè àgbà, ká lè fi gba Yorùbá Nation, ká lè fi délẹ̀ lérí. Ìní òǹkálukú ń gbà tí ń gbà ṣe. Ẹ káàbọ̀, mò ń padà bọ̀, ká wá gbádùn ètò. Ẹ káàbọ̀ padà sórí channel wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run bá ọ̀nà tí inú mi gbádùn, ọ̀nà tó gbà ká mi lára sí ni mo fi kọ́kọ́ wọlé bẹ́ẹ̀. Rí i pé inú mi dùn kọjá bẹ́ẹ̀. Ẹ kí n tó wá máa lọ, ká tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa orí adé, gbogbo àwọn bàbá wa ọrùn lẹ̀kẹ̀ pátápátá, ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba tó kù pátápátá. Mo wá fi àdàgbà rẹ̀ lọ sógbómọ̀ṣọ́ lọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, gbogbo ẹ̀yin ọba aládé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀.
Káwọn ẹ̀sìn ọba kún ọ jẹ kó pẹ́, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, káàsì ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése. Àwa tọrọ ẹgbẹgbẹgbẹ̀rún ọdún kẹlò lórí yẹ̀pẹ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àlàáfíà tó pé, àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀, àlàáfíà tó dáńtọ́ tí ò wá ní òdì òṣùwọ̀n. Kọ́lọ́n kọ́ mọ pọ́ǹpù ẹ̀sìn gbogbo yín lára mi àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, a ní ṣubú dànù láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni àwọ̀ Yorùbá Nation, àmì àṣẹ. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Masbi TV sọ yẹn? Ọ̀rọ̀ yẹn ò dáa rárá, kò dáa. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ká wá mú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ká máa pè wọ́n ní ọba bòròró, ọba Fúlàní. Ẹ rí i pé ó kù díẹ̀ káàtó. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tí ò yé nípa òun pa ẹ̀ lámípa awuyewuye oyè lèmọ́mù àgbà tí ń ṣẹlẹ̀ láàrin lèmọ́mù Ọjàgbó àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ tí ọ̀kan bàbá wa Ṣọ̀ún bẹ́ẹ̀ tó wá ní wípé bàbá wa ní dòǹdò wípé kí wọ́n yọ lèmọ́mù lóyè, pé kò síbi tí bàbá wa Ṣọ̀ún ó dúró sí, wípé ntí ọ̀dà ntí ọ̀dà ni bàbá yìí máa ṣe tí ó sì rí bẹ́ẹ̀. Ntọ́wá jẹ́ ń takò gan-an wípé Yorùbá Nation tó gbé karí, ẹ̀ rí i pé ìlànà Yorùbá, ìpàṣẹ Yorùbá ńlọgbà wọlé. Tí kì bá ṣe bẹ́ẹ̀, bí n bá tiẹ̀ sọ̀rọ̀, ìwọ̀nba máa fi sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n náà ìlànà Yorùbá Nation tó gbà wọlé yẹn, ká mọ̀ wá rẹ́ nìkan tí ó là á lóye òye, torí a rí wípé orientation rẹ̀ lò bí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn ṣe yé sí, ó ti pẹ́ mẹ́bẹ̀ẹ́. Yorùbá Nation yẹn ò yé dáadáa délẹ̀. Ó wá yẹ ká láàyè, ó yẹ ká láàyè, ká ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ kó lè mọ tí wọ́n ń pè ní Yorùbá Nation, ìgbà òmìnira fún àwọn ọmọ Yorùbá, kó lè mọ̀ ọ́n dẹ̀ kó lè mọ̀ wípé kìí ṣe tìpáǹle ni wọ́n fi dẹ́gbẹ́ yìí kalẹ̀, kìí ṣe tìpáǹle ti jàǹdùkú ńlá fi múra pa afẹ́ dúdá dúró, kò ń ṣe tagídí, kò ń ṣe tìjà ogun ńlá fi ń gbàdúrà kí Yorùbá Nation kó wáyé wọ́ọ́rọ́wọ́, nítorí wípé àwọn tó já síwájú wa gangan, wọ́n ń rìn jẹ́jẹ́, wọ́n ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́kùtù ìní fi ń dábọ̀. Ẹ rí wípé ẹjọ́ tí mo mẹ́nu bà níbẹ̀rẹ̀ yẹn láàrin bàbá wa Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, pẹ̀lú bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, ẹ rí wípé ẹjọ́ yìí ṣe ẹjọ́ kékeré, kì í ṣe ẹjọ́ kékeré o, ẹjọ́ tó lè gbèyàn lẹ́ẹ̀wọ̀n gidi ni o. Àkóbá, àdábá, ẹjẹ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́ràn, àrìnfẹsẹ̀ sí kẹ́yìn ó ṣe kòńgẹ́ aburú. Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀, kọ́lọ́run kó ṣọ́ wa ń bẹ̀ o. Ìgbà míì tí wọ́n máa fi ẹ̀sùn kànyàn, ẹnu lásán wọ́n fi sọ ẹ̀sùn tẹ́ fi kànyàn yẹn tó délé ẹjọ́ yẹn, tí Ọlọ́run ọba kóyàn yọ, kórí èèyàn wà lẹ́yìn èèyàn, kí ìrìn èèyàn gangan ní pàtàkì kọ́ mọ́. Ẹ ọ̀ndà láàrin yẹn, ẹ ọ̀ndà láàrin rẹ̀, kí Ọlọ́run ọba gangan kó kóyàn yọ, kọ́lọ́run wá tó lè kóyàn yọ níbi irú aburú bẹ́ẹ̀, á wá jẹ́ wípé ìrìn ẹni yẹn gangan ọmọ ọmọ níta gbangba látòkèdélẹ̀, ọdẹ mọ́ ní kọ̀kọ̀. Ìkọ̀kọ̀ tí mò ń sọ yìí ni pé tá a bá tilẹ̀kùn mọ́ rí, tá a bá wá àdòwò pọ̀ pẹ̀lú ẹnìkan níbì kan táwọn yòókù ọmọ, kó fi hàn wípé gbogbo ohun téèyàn ń ṣe pátá pẹ̀lú ara rẹ̀, gbogbo ohun téèyàn ń ṣe pátá pẹ̀lú ọmọlàkejì, gbogbo ohun téèyàn ń ṣe pátá pẹ̀lú àwọn míì, kó jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ènìyàn fi ń ṣe gbogbo ẹ̀, kì í ṣe pé èèyàn dúró pé yan èèyàn jẹ. Ẹ̀rí pa máa ń ròyìn bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà wípé àwọn èèyàn máa ń pariwo láwọn tá mọ̀ wọ́n dáadáa, tá mọ̀ wọ́n sójú. Wọ́n ní bàbá yìí kọ ìrẹ́jẹ láti kékeré ni. Wọ́n ní wọ́n kọ ìrẹ́jẹ, kéèyàn yànyàn jẹ, bàbá yìí yànyàn jẹ, kò sì nígbà kẹyàn òun jẹ. Ẹ di àwọn tí mo sọ yìí mọ́wọ́ o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan ló lè fi nítumọ̀, ló lè fi ní kókó, ló lè fi yé wa dáadáa. Tí n bá gbé e kí n tọ́ bí mo ṣe ń bá bọ̀ yìí, àá kàn gbọ́ lásán ni.
Àfàwọn tí bá ti ń bá wa bọ̀ tipẹ́tipẹ́ ìlèdè yóò yè. Èmi wá fẹ́ máa fẹ́ kí n ṣe fídíò kó yé gbogbo àwọn èèyàn tó lọ́n bá ló wo fídíò mi. Ìdí nìyẹn tẹ́mi máa fi ń túṣu désàlẹ̀ kòkò. Ṣe rí ọ̀dà kéèyàn ní ìwà tó dáa, ọ̀dà kí wọ́n bí yẹn ń léere, ó sì dá kéèyàn túnra ẹ̀ bí, ọ̀dà kéèyàn túnra ẹ̀ bí o. Bàbá yìí, bí gbogbo àwọn èèyàn ṣe ń ròyìn wọn wípé èèyàn re ni wọ́n, èèyàn re ni wọ́n, àtàwọn tó súnmọ́ wọn, àtàwọn tó jìnnà sí wọn, àtàwọn tó ti rí wọn rí ńgbà kékeré, àtàwọn tó rí wọn rí ńgbà wọn dàgbà, àtàwọn tó ti mọ̀ wọ́n ń tálákà, àtàwọn tó mọ̀ wọ́n nígbà olówó, ohun kan náà ni gbogbo wọn ń sọ jáde. Ohun kan náà ni gbogbo wọn ń sọ jáde. Ọ̀nà tí wọ́n ń gbà sọ ló yàtọ̀. Délé yìí ọba wí, a ní à Ìgbòho ṣá, bí wọ́n bá ti gbalẹ̀ rẹ, ilẹ̀ tó rà, tó gba rìsíìtì tó lẹ́lẹ́rìí, tí èsì pé owó jìbìtì ló fi rà á, tó yẹ pé ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ ló fi rà á, tí wọ́n gbowó lọ́wọ́ rẹ, tí wọ́n fọ́n rìsíìtì tí ẹ̀rí wà lórí rẹ̀, wọ́n wá tún gbalẹ̀ ń padà, wọ́n tún tà á. Wọ́n wá dúró ń dò wípé kò sí tó fà wọ́n ṣe, àwọn gbà gbé nìyẹn, àwọn ò sì ní dá kọ́bọ̀ padà fún ẹ. Ẹ farabalẹ̀ ká gbọ́n tí mò ń sọ o. Ẹlòmíì tí wàá sọ̀rọ̀ ìtìnú wípé àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ wọn yìí, àwọn náà wọ́n gbà á padà, àwọn sì ní kútáǹtì ni wọ́n. Ó ní bí a ṣe ń ròyìn wọn gan, ìgbọ̀rọ̀ tún wá ṣẹlẹ̀ mí lè mọ̀mọ̀ wọn pé à ọ̀dọ̀ àwọn alágbájá tó ti lọ ralẹ̀, ṣé wọ́n ti gbà bí wọ́n gbà ni wọ́n ti gbà á, ò lè rí gbà mọ́, kó lè rówó rẹ̀ gbà. Tọ́ ọba yẹn tún sọ̀rọ̀ jù, ìṣeéṣe kọjá síkú fún ẹ. Tọ́ ọba yẹn sọ̀rọ̀ jù, ìṣeéṣe kọ́mọ́tì ẹ̀rí ẹ mọ́. Ẹ wo àárín yẹn. Wọ́n láwọn tó bá wà mọ bàbá yẹn wà sọ pé ọ̀rọ̀ kékeré nìyẹn wájú Ìgbòho. Wá ọ̀nà bó ṣe déwájú Ìgbòho bọ̀, rí i pé n tó ń sọ òtítọ́ òdodo ni, ọ̀rọ̀ alẹ̀ ń lóòótọ́, wọ́n sì ṣèwé fún ẹ, ó sì lẹ́lẹ́rìí. Ilẹ̀ yẹn kéde àti pé wọ́n ti kọ́lé sórí rẹ̀ kó tó mú ẹ lọ́bẹ̀. Ó wá ṣàlàyé gbogbo ẹ̀ bó ìṣẹ̀lẹ̀ náà ni. Ó wá ṣàlàyé fún bàbá. Bàbá wa tún ní kí wọ́n tún ìwádìí yẹn, kí wọ́n tún ṣe. Tó bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, kì í ṣe pé bàbá ó gbéjà kò wọ́n lójú. Yídà kí bàbá lọ rí wọn, àbí kó ránṣẹ́ sí wọn, àbí kí wọ́n pàdé. Ẹni báyìí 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 ló fẹjọ́ yín sùn, wọ́n wàá jọ sọ, ẹ dálẹ̀ rẹ̀ padà. Ṣe mọ̀ pé èèyàn ọ̀fàjà, ẹ dá ilẹ̀ rẹ̀ padà fún un, ẹ dálẹ̀ rẹ̀ padà o. Ṣé bó ti sanwó fún yẹn ló ti sanwó àpé alóde tẹ̀ gbà, ẹ dálẹ̀ rẹ̀ padà. Ní táwa ń wí kì í ṣàwàdà o. Àwọn tí wọn ò mọra wọn rí ni o. Àwọn kútáǹtì tí ń ta ilẹ̀, wọ́n lè ta ilẹ̀ ńlẹ̀ fẹ́ni ẹlẹ́ni, wọ́n ó gbowó ilẹ̀ tí wọ́n gan, wọ́n lè tà á, wọ́n sì tún gbà lọ́wọ́ ẹni yẹn padà. Tó bá bọ́ sọ́wọ́ Ìgbòho, wọ́n dálẹ̀ ń padà. Wọ́n bí wọ́n rí, wọ́n dá ilẹ̀ yẹn padà, tí wọ́n tún bẹ ẹni yẹn wípé kó má bínú pé mistake làwọn ṣe. Bí wọ́n ṣe ń ròyìn bàbá yìí nìyẹn. Ẹ wá rí wípé ìwà tá a bá ní ká máa ròyìn wa rẹ̀, à ní ṣe fíìmù tán. Ẹ jẹ́ ká sọ níwọ̀nba, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ká wá máa tọ ìrìn àjò lọ. Masbi TV lọ́dẹ́lẹ̀ yìí lẹ̀ ń dẹ̀ láàyè ẹ ń tí ò bá yé èèyàn yẹn láàyè yẹn ni, torí pé orúkọ tó ti dáa ò gbọ́dọ̀ bàjẹ́, orúkọ tó ti dáa a ò gbọ́dọ̀ bàjẹ́. Bàbá wa Ìgbòho ṣàyí, wọ́n wá ròyìn wọn fọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n ròyìn wọn fọ́pọ̀lọpọ̀ iṣẹ́ rere, iṣẹ́ rere tí wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ yìí láì ṣe wípé wọ́n ń retí kọ́bọ̀ ńbẹ̀, tí wọ́n ń ṣe iṣẹ́ yìí láì ṣe pé wọ́n ń retí pé wá kí mi, wá dúpẹ́ padà. Wọ́n sọ̀rọ̀ fún wọn lọ tí wọ́n nìyẹn. Wọ́n ní àìmọye àìmọye èèyàn ni wọ́n lọ bá wọn lé, níwọ̀n bá tágbára wọn ká ni wọ́n ń ṣe fún wọn. Èmi ò kú mọ̀ wọ́n rí lójú, mi ò tí ì rí wọn rí lójú rí, but ohun ẹ̀dá lóhun Ọlọ́run lókè. Bí wọ́n bá jẹ́ èèyàn burúkú náà, bá ṣe mọ gbọ́ wọn nìyẹn. Ìwà tí wọ́n fi ń ròyìn bàbá yìí, ẹ jẹ́ ká farabalẹ̀, tó fi mú àwọn bàbá wa Professor Banji Akíntóyè. Ah, Ọlọ́run kọ́ lọ́rẹ̀ mi bàbá yìí fún wa, kó fún bàbá yìí lẹ́lẹ́lẹ́lẹ́mìí gígùn àgbọ̀ dalẹ̀. Ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́ bàbá, àjọ délẹ̀ lérí ni, àní pẹ̀dín pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ẹ̀mí gígùn ńlá fi débẹ̀, àmì àṣẹ. Bí wọ́n ṣe wá mọ́ra wọn tó fi di wípé ọ̀rọ̀ jọra wọn, òun papọ̀, ẹ rí wípé ètò Ọlọ́run ni. Bàbá Professor Banji Akíntóyè náà bákan náà ni. Àwọn bàbá yìí náà, orí òótọ́, orí òdodo ni wọ́n dúró lé lórí.
Wọn ò dẹ̀ dúró láti kígbá kan bọ̀kan nínú. Gbogbo táwọn ẹni yìí ń jà fún ni wípé ìran Yorùbá kìí sara wọn gangan o. Àwọn náà kàn jẹ́ Yorùbá ni o, kìí sàwọn gangan náà ń jà fúnra wọn, but wọ́n ń jà fún ìran àwọn ọmọ Yorùbá wípé ká bọ́ lóko ẹrú. Tá a bá lóko ẹrú ń sẹ̀lùmí ẹgbà kókó ẹrú la wà. Ó dìgbà tí wọ́n bá ń pín wa fáwọn China, tí wọ́n lu ète wa méjèèjì, tí wọ́n ń kí kọ́kọ́rọ́ bọ̀, tí wọ́n da ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sóńkálukú lọ́wọ́, kọ́lọ̀ ń kókó kókó wa yọ ń bẹ̀, kọ́lọ̀ ń jẹ́ kí èròǹgbà wọn mọ̀ débẹ̀ fún wa. Ẹ rí i pé owó tí wọ́n fi wá yá, tí wọ́n fi wá yá yìí, bóun wọ́n ti fẹ́ dáwó padà, kọ́mọ̀dé pé wọ́n ó divide wa. Ẹ̀yin Ìbàdàn, ẹ dá wọn mẹ́rin, káwọn China kó kan. Àwọn ìlú kìíní, ẹ dá wọn sí mẹ́ta, káwọn United Kingdom kọ́ máa kó yìí ń lọ, ká máa lọ ṣẹrú lọ́hùn. Kọ́ mọ́ bá a ṣẹlẹ̀ ní àbá ìfi ń jà raburabu. Òótọ́ ọnú tí wọ́n ti ní láti kékeré ní Ọlọ́run fi gbé wọn, ní wọ́n fi mọ́ra wọn pẹ̀lú Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, tó fi di pàníyàn papọ̀, tó fi di pé Yorùbá Nation wáyé. Á gba Yorùbá Nation, á gba Yorùbá Nation. Ẹ rí i pé ìwà rere, ìwà rere, ìwà dáadáa láwọn tí wọ́n bí léere, tí wọ́n tún túnra wọn bí, ẹ rí i pé ni mo fi ń ròyìn wọn bọ̀ láì mọ̀ wọ́n rí. Ntáyé bá ń sọ ń pa èèyàn bẹ́ẹ̀ náà lórí, kì í sọ ẹgbẹ̀rún èèyàn ní sọ. Ẹni ó wà ń Bàdàn, ẹni ó wà lẹ́kọ̀ọ́, ẹni ó wà ń lọrin, ẹni ó wà lọ́yọ̀ọ́, ẹni ó wà lọ́ṣogbo, ohun kan náà gbogbo wọn ń fọ̀, tí èdè pẹ́ kan náà ni wọ́n ń sọ. Bí wọ́n ṣe ń ròyìn wọn yìí náà, èrè wọn fi ń ròyìn wọn. So kí máa bí wá gbéra kó wọn wá máa fẹ́ fi jàǹdùkú ṣe é pẹ̀lú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ẹ wàá rí wípé àwọn tẹ́tí ọ̀bá yé, àwọn tí Yorùbá Nation yẹn tí wọ́n mọ̀ kán parẹ́, wọ́n wàá wò wípé ìṣesí ọmọ yìí kọ́ má jẹ́ wípé ọ̀dọ̀ àwọn aṣíwájú ló ti kọ́. Rárá, rárá, rárá àti rárá. Àwọn tó já síwájú ń bẹ̀, èèyàn jẹ́jẹ́ ni wọ́n. Gbogbo tí wọ́n sì ń ṣe, wọ́n ń fi làákàyè, wọ́n ń fọgbọ́n àtòyé ṣe ni. Ẹ ní gbogbo ẹ̀ fi ń túbà ní fi ń tùṣẹ. Láìpẹ́ láì jìnnà, lágbára tí tóbi tọlọ́run, á dé Yorùbá Nation. Lórí ti case tí mo sọ nípìnlẹ̀, bí n bá ròyìn wa bàbá yìí lọ, kó yí òǹkálukú ní tí mo wá fẹ́ fàyọ yìí kò ní yé wa dáadáa. Tí ó bá wá yé wa, ìwọ̀nba èèyàn pétére ló máa yé. Èmi lè máa ń ṣe fẹ́ ṣe kí ká gbádùn fídíò yẹn, ká mọ̀ túmọ̀ rẹ̀. Nísìnyìí, ẹni tó ń rìn jẹ́jẹ́, tó ń rìn jẹ́jẹ́, tó ń hùwà jẹ́jẹ́, tó jẹ́ pé àwọn yìí dúró dúró wípé ìyà ò ní jẹ ọmọ Yorùbá, ìyà ò ní jẹ wá nílẹ̀ wa, kò ní jẹ wá níta, ni wọ́n ń fẹ̀sùn kàn. Ẹ máa gbọ́ o, wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé bàbá wa Bọ́lá Ìgè tó dàbí ẹni wípé wọ́n mọ̀ síkú rẹ̀. Ẹ wo allegation ńláńlá, ẹ wo allegation ńláńlá tí wọ́n fi kan bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Ẹ wo allegation ńláńlá tí wọ́n fi kàn wọ́n, tí wọ́n ti ń fa case yìí bọ̀. Wọ́n ní agilintí tí ń yọ́rìn, ikú ń pa á. Àwọn àgbàlagbà náà ni màá fi ń pòwe o, òwe ni màá pa mí nípa yẹn o, àmì àṣẹ. Wọ́n ní agilintí tí ń yọ́rìn lórí ilẹ̀, ikú ń pa á, káwá fi wé ọ̀pọ̀lọ́ tó ń jẹra ẹ̀ mọ́lẹ̀. Ẹ wàá rí yẹn, agilintí tí ń rìn jẹ́jẹ́, tí ń ṣe jẹ́jẹ́ nú ayé, ikú mú anyhow, ká fi wé ọ̀pọ̀lọ́ tó bá fẹ́ lọ ń jẹra ẹ̀ mọ́lẹ̀ lọ pì pì pì. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn gbà fura, ó gba ìfura gan. Ẹlẹ́ẹ̀kejì tá a tún wá ń gbọ́ ni wípé wọ́n ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí ń sìn yìí, ṣé mọ̀ pé tá a bá ní parọ́, wọ́n láwọn pẹ̀lú bàbá Chief Sunday Igboho, bàbá wa Chief Sunday Igboho, pé wọ́n ti jọ wà ọjọ́ ti pẹ́. Bàbá wa gbàgbé ìrànwá wa létí. Ẹ rí wípé ńgbà tí wọ́n kọ́kọ́ dá Yorùbá Nation kalẹ̀, tí wọ́n kọ́ launch ẹ̀, ẹ rí i pé Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, àwọn ni wọ́n announce pé ọjọ́ báyìí o, á launch Yorùbá Nation, Yorùbá Nation, àwọn ọmọ Yorùbá á yà kúrò lórílẹ̀‐èdè yìí. Ẹ rí i pé láyé gbà bàbá Buhari ni bàbá Buhari lanu pé ha, ìwọ ló fẹ́ ṣẹlẹ̀ yìí. Ọ lanu, ẹ̀rú bà àyàká, ọ pàṣẹ.
Wípé arákùnrin yẹn ò gbọ́dọ̀ jáde o, kò gbọ́dọ̀ ṣe rally kankan ta, kò gbọ́dọ̀ ṣe rally kankan. Ẹ wàá nìyẹn, odidi president Nàìjíríà, odidi ààrẹ ńlọpàṣẹ yẹn, bàbá Buhari. Gbogbo àwọn ọlọ́pàá ní gbogbo wọn lóríṣiríṣi àmì ni wọ́n kó ohun ìjà síta nìbàdàn níta àwọn yèsì kékeré, wípé wọn ò gbọ́dọ̀ ànọ́ọ̀sì, wọn ò gbọ́dọ̀ síwá, wọn ò gbọ́dọ̀ sẹ́yìn. Àwa sì wo lọ ẹ̀tọ́ wa ni. Tíyàn bá ti fi jàǹdùkú ṣe, tí ò fi wàhálà ṣe, tí ò fi fìtínà ṣe, tí ó sì fagídí ṣe, ẹ̀tọ́ wa ni láti béèrè fún ọ, wà nínú òfin. Ẹ̀tọ́ wa ni o. Báwa ṣe lẹ́tọ̀ọ́ rẹ̀ làwọn ẹ̀yà míì náà lẹ́tọ̀ọ́. Ó wá lọ́nà tí wọ́n gbà tọ́ ni, tí òfin ní jẹ́ pé ó mú pàǹlẹ̀ dání, ó má gidi dání, ó gbógun dání. Ẹ wàá rí yẹn, bàbá wa na fúláàgì sókè. Fúláàgì tẹ́ náà sókè yìí ń túmọ̀ sí wípé àwọn ọmọ Yorùbá ti ṣetán àti gbéradì. Kìí ṣe tógun o, kìí ṣe wàhálà o. Orílẹ̀-èdè yìí o, àwọn ò ní bá yín lò mọ́. A dá dúró fúnra wa, a ti tó dá dúró, a tó dá dúró. Gbogbo ohun tí orílẹ̀-èdè ní tí a fi pè lórílẹ̀-èdè lọ́lọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá. Bí wọ́n ṣe wá dà wá pọ̀ mọ́ra wa gan-an ni ò yéra wa láti pilẹ̀. Ẹ wàá rí yẹn. So wọ́n ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn bàbá wa Gani Adams, wọ́n ní bàbá wa Tinubu kó òbítíbitì òbítíbitì owó nígbà kan. Ṣé ẹ mọ̀ pé tí Yorùbá bá fi ròyìn owó wípé lágbájá kó òbítíbitì owó, ìyẹn owó ìjọba, pé owó tí ò mọ níwọ̀n. Wọ́n wá ní pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, wọ́n lò ní bàbá wa Tinubu kó fún. Ẹ wo ẹ̀sùn ńláńlá méjì, ẹ wo ẹ̀sùn ńláńlá méjì, bóyá ju méjì lọ, bóyá ju mẹ́ta, but ká mú méjì yẹn. Ṣe rí pé kìí ṣe ẹ̀sùn kékeré? Ẹ̀sùn àkọ́kọ́ ọjọ́ mọ́tẹ̀mí tá ò mú un kékeré, tọ́lọ̀ǹgàn ò fojú kékeré wò. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì ni ẹ̀sùn owó tíjọba ò mú un kékeré, tọ́lọ̀ǹgàn ò mú un kékeré, torí pé owó tó bá jẹ́ owó gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè, kẹ́nìkan wá kó bí a ṣe ń kó wá bọ̀ látẹ̀yìn. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan yìí náà ń ló ṣokùnfà dóò dandan ó di kọ́mọ Yorùbá ó dá dúró. Orílẹ̀-èdè yìí dá o, wọ́n rí i ṣe o. Orílẹ̀-èdè yìí ò dá o, wọn ò rí i ṣe o. Dandan ni kí ìran Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kì í sì yẹn là fi ń tò. Gbogbo ń tó yẹ ká ní a qualify láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó dẹ̀ ní hun wá. Ẹ wá wo ẹ̀sùn méjì ràbàtà yẹn, ẹ̀sùn méjì ràbàǹdẹ̀ tí wọ́n fi kan bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Ẹ wo ẹ̀sùn méjì ńláńlá yẹn. Ẹ wá rí wípé tẹ́ bá wo àwọn fọ́nrán tí mò ń ṣe bọ̀ látẹ̀yìn, lèmi ṣe máa ń bẹ̀ wá wípé gbogbo ẹnikẹ́ni tó bá lóore ọ̀fẹ́ láti wo fọ́nrán tuntun mi tó bá jáde, gbogbo ẹnikẹ́ni tó bá lóore ọ̀fẹ́ láti wo fídíò tuntun tí n bá ṣe tó jáde tuntun fẹ́lifẹ́li, mo wá bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Mo fi orúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀yin mùsùlùmí, mo fi Jesus Christ mẹ́ta lọ́kan mo fi bẹ̀ ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo wá fi Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún mo fi bẹ̀ ẹ̀yin tẹ́ jó níṣẹ̀ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá wo fídíò tuntun mi, ẹ wá subscribe lábẹ́ fídíò yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ SUBSCRIBE, ẹ fi ká tẹ̀ lórí subscribe yẹn, yóò paradà, yóò di subscribed, yóò wá gbé d sẹ́yìn, SUBSCRIBED. Lẹ́gbẹ̀ẹ́ d yẹn yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Aago yẹn ò nírù báyìí. Ẹ wá fọwọ́ tẹ aago yẹn, aago yẹn wá paradà, yóò di aago mẹ́ta. Èyí tó wá wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun, òun gangan ní kẹ́ tó fi ka tẹ̀, ẹ gba notification yẹn nígbà tí yẹn gbà láti. Kí ní kété tí mo bá ti ń sàwọn fídíò mi tán, ọjẹ́ ẹyọ̀kan ní, ọjẹ́ méjì, ọjẹ́ mẹ́ta, ọjẹ́ mẹ́rin, kódà kó dórí 10, kí wọ́n á post ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọ̀dọ̀ yín ní ọkọ̀ balẹ̀ sí, inú YouTube yín ní ọkọ̀ balẹ̀ sí gbára. Tẹ́ bá wá ti á tẹ notification London Master BCM TV, ẹ wà rí tí ó tò lera wọn. Bá a ṣe ṣéun gan ni ó tò lera wọn.
Ẹ wà wá síkò, ẹ wà wò, ẹ comment, ẹ like, ẹ share. Ẹ wà rí yẹn ìlà fi ń kígbe subscribe, subscribe. Ọ̀fẹ́ lọ́bàdé, kò bó wá wọn ní já kọ́bọ̀ lákàntì yín. Lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ tí wàá rí tí wọ́n kọ JOIN, tàbí kó gbé table dúdú kan jáde, tàbí table bíi ipò àkànbá yìí jáde nísàlẹ̀, kó wọ́n kọ membership. Lábẹ́ membership wọ́n wá kọ JOIN. Ẹ̀gẹ́ tí báyìí sìn yìí, tàbí lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ rí tí wọ́n kọ JOIN níbi táwọn line save, promote, remix, ẹ rí ń bẹ́ẹ̀, ẹ fi ká tẹ̀ ẹ́, yóò gbé yín lọ sí next page. Ẹ wá follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ̀ ń darapọ̀ nìyẹn. Lábẹ́ fídíò yìí gangan, ẹ torí tí wọ́n kọ THANKS, super thanks, ẹ fi ká tẹ̀ ẹ́, òun náà gbé yín lọ sí next page. Ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ̀ ń darapọ̀ nìyẹn. Àwọn fídíò kan wá ń jáde ní premiere, ó lè jáde láàárọ̀, kan wá kọ date sí lókè wípé aago 10 ọ̀la ni ó jáde. Ẹ mọ̀ rí thumbnail rẹ̀ ni o. Ẹ wà ní tí wọ́n kọ notify me, wọ́n wá ya aago kan sí báyìí, ẹ tún fọwọ́ tẹ aago yẹn, notification yẹn. Tó bá ti tó lè dé time tí ó jáde lọ́la yẹn, àbí time tí wọ́n program ẹ̀ sí, tó bá ti tó lè dé time yẹn, alert ó wá sọ́dọ̀ yín pé ó ti bẹ̀rẹ̀. Ẹ kàn tẹ̀ ní ọwọ́ kan. Iṣẹ́ ṣe fóònù ẹlòmíì gan yóò sí fúnra ẹ̀, yóò wá sórí screen yín, yóò kàn sí ni, tó fi hàn wípé ìgbà tẹ́ ti tẹ notify me, notification nìyẹn. Ní tí ń jẹ́ kí n máa ṣàlàyé lẹ́kùnrin ni pé àwọn tá a ti ń bọ́ra wá bọ̀ ti pẹ́ kò ti yá wa, ṣùgbọ́n àwọn tó jẹ́ àlejò ojú tuntun tẹ́sẹ̀sẹ̀ ń wo àwọn fọ́nrán tí mò ń ṣe jáde, kò yẹ ká dààmú àwọn náà. Ìfà ló yẹ kó bá dé, ìfà ló bá dé o. Èmi ẹ fẹ́ kéèyàn wo fídíò mi kó mọ làágùn, àwòrẹ́rìn ni. Ẹ gbádùn fídíò yìí. Ẹni ó bá wà lórí ìnáró ẹ, lórí ìnáró, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká jókòó, ká fẹ̀yìntì. Àjókòó nàró, àjókòó fẹ̀yìntì, gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìnáró ni. Ṣé wá rí ẹjọ́ tó wà nílẹ̀ yẹn? Àwa dúpẹ́. Ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀ o. Ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀ o, torí pé Ọlọ́run ń bẹ lẹ́yìn àwa. Ọlọ́run ń bẹ lẹ́yìn wa, Ọlọ́run ń bẹ lẹ́yìn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Bàbá borí, bàbá borí. Àwa lè pè wọ́n lọ́tà torí wípé bàbá wa Gani Adams, ẹ̀rí pé àwọn ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìní mo fi ń sọ fún Mass B TV wípé gbogbo àwọn bàbá wa tó dàbí ẹni pé wọ́n kọ̀yìn sí Yorùbá Nation, gbogbo àwọn bàbá wa tó dàbí ẹni pé wọ́n kọ ẹ̀gbẹ́ sí, kò jọ ẹ̀gbẹ́, kò jẹ̀yìn, kò jojú ẹ́ẹ́, ó yé wa, kì í ṣe pé kò yé wa. Àwa nítorí pé wọ́n kọ ẹ̀gbẹ́ sí, wọ́n kọ ẹ̀yìn sí, káwọ̀ wá yọ ọmọ táwájú wọn. Ẹgẹ́ta ni tí mò ń sọ yẹn. Àwọn ò gbọ́dọ̀ yọ ọmọ ta torí wípé àwọn míì gan ń ṣe láti provoke, láti mú wa bínú, so that àwọn ọ́fíìsì wa wù tàbí ká sọ̀rọ̀ sọ yóò wá jẹun táwọn ó dì mú, tó jẹ́ pé tẹ́sí sọ sẹ́yìn pé ẹgbẹ́ jàǹdùkú ni, wọ́n fẹ́ dógun lẹ̀ ni, wọ́n fẹ́ dá wàhálà ni, wàhálà lẹ̀ ni. Ẹ̀wà nìyẹn. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ, àwọn á ń fi ètò sùúrù. Bàbá wa Professor Banji Akíntóyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bá Koiki Media, òun kálukú wá ń fi sùúrù àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n wá ń fi sùúrù tò, wọ́n wá ń fi sùúrù tò. Àwọn tí ò tí ì yé ń sìn yóò yé wọn, àwọn tí ò sì tí ì kún wa, wọ́n padà kún wa. Túláàsì ni, túláàsì ni o, túláàsì ni. Wọ́n sì ní pẹ̀lẹ́, gẹ́gẹ́ bí ẹ̀yin òwe ẹ̀yin àgbàlagbà, òwe nípa ìnípa àmì àṣẹ, ẹni pẹ̀lẹ́ là á pàmùkùrù pẹ̀lẹ́. Àmúkùrù àìbò náà ń pè é, tí máa bẹnu oko máa ń dàbí ẹṣin báyìí, kó wá bà léèyàn lábẹ́ níbi tí ó yẹ kó bà lé, kí wọ́n á ní ọ̀fẹ́ fìbínú sọ ń kúkú ṣe pé nǹkan mi lè yíwọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni gbogbo ètò yìí, pẹ̀lú sùúrù, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye. Ẹ rí i pé làwọn aṣíwájú wa fi ń bá bọ̀ wá. Gbogbo bí bàbá yìí ṣe wá ń yàkàyàkà, bí ṣe ń ṣe yánmọ̀yánmọ́ tó, ẹ rí i pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣà, wọ́n sì wá wù títí tọ́lọ́run fi wá gbé wọn borí. Ẹ̀sùn yẹn tóbi, kìí ṣe ẹ̀sùn kékeré. Kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, ń kà á díẹ̀ fún yín. Kọ́lọ́n kọ́ fààyè rẹ̀ gbà mí kí n kà á, kẹ́yìn náà mọ̀ wípé ní tí mò ń sọ òun ṣe kékeré. Àgbàlù tá à ń jó ni, tá à ń sọ̀dí, tá à ń jó, tá à ń yọ̀ wípé Ọlọ́run wẹ bàbá wa mọ́, Ọlọ́run wẹ̀ wọ́n mọ́, torí pé ẹni tó bá fi irú ẹ̀sùn bẹ́ẹ̀ yẹn kàyàn, kílẹ̀ rí rẹ. Ẹ wọ́n tún ní time kan pé wọ́n tún gba voice note kan nínú fóònù gbogbo yẹn. Ẹ jẹ́ ń kà á, tí bá wá kà á fún yín, ẹ rí wípé ní tí mò ń sọ yìí ètò kékeré. Mò ń padà bọ̀ wá ká tó máa bẹ́tò lọ. Ẹ káàbọ̀ padà. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Yorùbá Nation yóò wáyé pẹ̀lú wọ́ọ́rọ́wọ́, pẹ̀lú àlàáfíà. Kọ́ Yorùbá Nation tó wá wáyé, àárín wa ò ní dàrú, ìyà ò ní gbé wa lọ. Gbígbé tí ẹ ń gbé àwọn èèyàn lóríṣiríṣi, Ọlọ́run jẹ́ kí wọ́n gbé wa mọ́lẹ̀ Yorùbá. Ohun gbogbo túbà á tùsẹ̀, àmì àṣẹ. Ẹ wá jẹ́ ká farabalẹ̀. Mo sọ wípé ọ̀rọ̀ wa tó ijó táyọ̀. Mo sọ pé mass burial ọ gbọ́dọ̀ mọ ọ̀nà tí ọmọ gbàgbé ètò kalẹ̀, kọ́ mọ́ gbé kalẹ̀ nílànà jàǹdùkú, torí pé láì tí ìwà burúkú gan, láì tí ìwà tí ọ̀dà owó ẹ̀sùn tí wọ́n fi ka ẹnìkan lára àwọn aṣíwájú wa, tọ́lọ́run wa ni wọ́n wẹ̀ wọ́n yan kàǹkàn, wọ́n jáwé olúborí. Ẹ jẹ́ kí n máa kà á bó bá ti ṣe yé mi sí ẹ̀ náà, àwọn bá farabalẹ̀ ẹ̀ máa gbọ́. Court dismiss Gani Adams ₦5 billion defamation suit against Igboho. Ẹ ti rí bẹ́yẹn. So ẹ jẹ́ kí n tó tẹ̀síwájú ń bẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Mo fẹ́ ká farabalẹ̀. A ó wẹ́, ẹ jẹ́ kí n yọ gíláàsì lójú. And Oyo State High Court sitting in Ibadan on Thursday dismissed a ₦5 billion defamation suit instituted by the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land, Gani Adams, against the Yorùbá Nation activist Sunday Adeyemo, fondly called Sunday Igboho. Ẹ wo àárín yẹn sìn báyìí. Wọ́n ní bàbá wa Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, pé wọ́n fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ láàrin àwọn méjèèjì, pé ₦5 billion ìní owó ẹ̀sùn yẹn tí wọ́n fi kan bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá. Ẹ wàá rí yẹn. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. The court presided over by Justice COT, ah, ó wẹ́ gan o, Ọlọ́run ṣàánú mi o, Adémọ́lá Salami also awarded a cost of ₦500,000 against Adams in favour of Igboho. Bí mo ṣe ń wẹjọ́ yìí, ó dàbí ẹni pé bàbá wa Gani Adams, àwọn ni wọ́n fi ẹ̀sùn yẹn kàn, ₦5 billion yẹn àti ₦500,000 yẹn, wípé bí ẹ̀sùn ọ̀banilórúkọjẹ́ ẹni, ẹ̀sùn ọ̀banilórúkọjẹ́ ẹni tó wà nílẹ̀. So ẹ jẹ́ ká tún kà síwájú díẹ̀. Punch Online report that in the suit mark M/1006/2004, the applicant had, through his counsel Sikiru Akinrele, filed to the enforcement of the client's fundamental right, alleging that the respondent Igboho had injured him in his capacity as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land and demanded ₦5 billion as damages. Ẹ wá àárín yẹn sí o. Bàbá wa Gani Adams, àwọn ni wọ́n fẹ̀sùn kan Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá ₦5 billion, wípé wọ́n ti ṣe àwọn ìpalára kan fún àwọn.
Ẹ wà á rí yẹn sìn kí ẹ wò kíní yẹn pọ̀ gan, ó pọ̀, ó pọ̀ gan, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Tá bá ní ká máa kà á, fíìmù yẹn á lọ gan. Gbẹ̀yìn tó bá fẹ́ kà yín náà, wo orí íńtánẹ́ẹ̀tì, tẹ́ bá ti search Chief Gani Adams àti Chief Sunday Igboho ṣá, Ààrẹ Ọ̀nà Kakanfò, case wọn, gbogbo gbé jáde fún yín so that ẹ lè kà á dáadáa. But n tó mẹ́mi ṣe fídíò yìí gangan, tó mú mi lò ó jáde ni wípé àkọ́kọ́, kó yé wa wípé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, wọ́n fẹ̀sùn kàn wọ́n, ìyẹn bàbá wa Gani Adams. Wọ́n dẹ̀ ti ń fa ẹjọ́ náà bọ̀ tipẹ́tipẹ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n sí yìí, wọ́n ti ṣèdájọ́ wípé wọ́n ti da ẹjọ́ yẹn nù, pé ẹjọ́ yẹn ò fẹsẹ̀ múlẹ̀, kò sì ní ẹ̀rí tọ́tọ́, kò ní ẹ̀rí tó péye, kò ní àwọn ìdí ẹ̀sùn tó ẹ̀rí tó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ lóòótọ́ àwọn nǹkan yẹn ṣẹlẹ̀. Ẹ wà rí yẹn. But àwọn tí wọ́n fẹ́ ká gbé yẹ̀wò, ká dẹ̀ wò ń bẹ̀ dáadáa, ká gbé yẹ̀wò, ká tuntun gbé yẹ̀wò ní wípé ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn, ẹ wo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn, ẹ wo àwọn fídíò tí mò ń ṣe bọ̀ ni mo fi máa ń bẹ̀ wá lórúkọ náà bá wípé tá a bá wo fídíò tuntun tán, ẹ tún jẹ́ ká padà sẹ́yìn, ẹ jẹ́ ká lọ wo àwọn tí mo ṣe, tí mo ṣe kí n tó ṣe lè, kí n tó ṣe lè, ká wá wò wọ́n lọ sẹ́yìn gbáà. Ẹ wá rí i pé fídíò tuntun tí mo ṣe yẹn yóò tún wá nítumọ̀ rere sí i létí yín, lójú yín, yóò tún wá yé yín sí dáadáa. Ibi tọ́rọ̀ dé dúró, Ọlọ́run wá fi hàn wá. Ibi tọ́rọ̀ tún yẹ kó dojú kọ, àwa náà tún wá rí pẹ̀lú làákàyè wa pé ibi báyìí ni ó dàbẹ̀ ń pọ́rọ̀ tó da ojú kọ. Ẹ rí i wípé àwọn bàbá wa tán bọ́ra lẹ̀, tí wọ́n ń náwó, tí wọ́n ń nára, tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ọ̀pọ̀lọpọ̀ wàhálà látòrí látàrí wípé kí àwọn ọmọ Yorùbá ká bọ́ lóko ẹrú, kí àwọn ọmọ Yorùbá kan mọ́ wàá pa wá mọ́ lórí ilẹ̀ wa, nílùú wa, kan mọ́ pa wá, bàbá tó lọ ìlú wọn náà kan mọ́ pa wá, kófin ọ wà lófin tí ó dè wá. Ẹ rí i pé ìran tó dáa nìran Yorùbá. Nínú gbogbo ìran tó wà lórílẹ̀‐èdè yìí, ìran Yorùbá ló dáa jù níwà. Àwa là máa ń ṣe àánú gbogbo èdè yòókù. À ń ṣàánú àwọn Haúsá, à ń ṣàánú àwọn Ìgbò, à ń ṣàánú àwọn Egede, gbogbo wọn mọ́ra wọn. Ẹ wàá rí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà èdè táwa ń ṣàánú fún yìí, àwọn ò fi bẹ́ẹ̀ ṣàánú fún wa, wọn ò fi bẹ́ẹ̀ ṣàánú fún wa o. Because bí àwọn Haúsá bá dé bí nsìn, Fúlàní bòrò tẹ́ bá dé ilẹ̀ wa, àwa ń fún wọn láàyè, à ń fún wọn ńlẹ̀ kí wọ́n máa gbé. Bí wọ́n bá fẹ́ dáko, à ń fún wọn, á fún wọn láàyè kí wọ́n máa da ẹran, ṣùgbọ́n ẹ má fi jẹ oko wa. Kó wá jẹ́ wípé owó tá a ná sórí oko, wàhálà tá a ṣe lórí oko, lójú wa gangan wọ́n fi màálù jẹ. Àgbẹ̀ tó bá sọ̀rọ̀, wọn sì yẹn ń bá wọn sáládà. Tí àgbẹ̀ ò bá sí lóko, wọ́n tún fi màálù jẹ oko wa. Ẹwà rí yẹn sí i, wọ́n tún fi màálù jẹ. Kódà àwọn míì tún ń sun oko, wọ́n wà lóko di nǹkan bí aago 9 alẹ́, aago 10 alẹ́, time tí nǹkan oko bá ti dáa, wípé kan má tún da màálù wá títí tí wọ́n pẹ́ lóko. Tí wọ́n bá tún kúrò lóko tán bí aago 9, aago 10 alẹ́, tí wọ́n bá tún dóko láàárọ̀ padà, wọ́n rí pé wọ́n ti fi màálù jẹ. Ẹ wo ìnira, ẹ wo ìnira tẹ́ ń fún wa nínú oko. Then ẹ wo ọgbẹ́ tí ẹ ń dá sára wa, ẹ wo ikú tẹ́ fi ń pa wá. Tó wá jẹ́ wípé ọkàn àwọn ọmọ Yorùbá, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwa náà tá à ń dáko, ọkàn wa wá balẹ̀ láti máa lóko nígbà tó wù wá. A lè dá lóko lẹ́yọ̀ kan mọ́. Tó bá sẹ́yìn bíi mẹ́jọ lẹ́jọ́ ń dáko lójú kan, ẹ make sure pé èèyàn bíi márùn-ún ó kéré jù lẹ́jọ́ ń lóko papọ̀. Kọ́mọ̀ jẹ́ pé nìkan ní ọmọ wà lóko àbí èèyàn méjì ní gbogbo gbà, torí wọ́n lè dé pẹ̀lú màálù wọn tí wọ́n gbébọn kọ́rùn, tí wọ́n fàdá kọ́ra, tí wọ́n kí ọ̀bẹ bọ̀dí. Ẹwà rí yẹn ń sìn yìí. So tẹni bá sì múra bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹranko ní òfèsì, àwa gangan ni wọ́n ń dojú ìjà kọ. Tí wọ́n bá fi màálù jẹ oko wa, àtún gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ gbìn o. Ẹni ọba tó gbìn, wọ́n á sá ẹlòmíì ládàá ní títí tí ó fi kú. Ẹ wo àárín yẹn, ẹ wo gbígbé yìí náà, kidnapping, àwọn náà lápadà báńdì rẹ̀ tí wọ́n ń gbé wa, gbé wa, gbé wa, gbé wa. Tí wọ́n bá gbé wa, wọ́n tún gbọ́ owó ribiribi lọ́wọ́ wa kó tó di pé wọ́n ó fi ẹni yẹn kalẹ̀. Mílíọ̀nù wọ́n ń gbà. Ẹ wo àwọn ìnira, ẹ wo jàǹbá, ẹ wo fìtínà tí wọ́n kó wa sí ní lórí ilẹ̀ wa. Ìdí nìyẹn, ìdí nìyẹn. Kò sì léyè gbogbo alẹ́ kan náà, ṣùgbọ́n àwa tó yé, àwa ti mọ̀ wípé wọ́n ń ṣe wá lọ́sẹ̀. Àwọn míín náà tó sì yé, tó jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n ni wípé Wọ́n burú, wọ́n ṣe kínní. Gbogbo wa náà kọ́ là á jẹ́ tù tán, gbogbo wa kọ́ là á káwọ́ gbéra tán. Tá a bá ní kí gbogbo wọn káwọ́ gbéra, wọn padà pa wá tán náà ni. Àwa kan gbọ́dọ̀ dìde ká ja àjàlà, kìí so ogun àdá, ogun akéde tá à ń sọ, ká fọpọlọ jà, ká fi làákà ìjà bá a ṣe ń bá bọ̀ wá, ká fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìgbà bá ti wá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yẹn, tá a ti dá dúró, tẹ́ pé gbogbo nǹkan ti dúró ṣe dáadáa, ẹ rí wípé ọkàn wọ́n tún padà balẹ̀ ju pákáleke orílẹ̀-èdè tá a wà yìí lọ. Yóò balẹ̀ o. Ẹ dẹ̀ rí i pé pẹ̀lú sùúrù, pẹ̀lú ọgbọ́n ìlà fi ń tò. So ẹni tó ń rìn jẹ́jẹ́, àwọn bàbá tá ń pariwo wípé à pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ká fi ṣe o, kò gbọ́dọ̀ síjà, kò gbọ́dọ̀ sí wàhálà o. Ẹ wo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pẹ̀lú gbogbo jẹ́jẹ́ tí wọ́n ń ṣe, pẹ̀lú rìn tọ́tọ́ tí wọ́n ń rìn, tó wá jẹ́ wípé adúpẹ́ fọlọ́run. So bàbá wa ti borí, bàbá wa Gani Adams, wọ́n ti borí wọn. Chief Sunday Igboho ti borí, wọ́n ti borí, wọ́n ti fẹ̀yìn wọn dálẹ̀. Kí ni ẹ̀rí tọ́tọ́, kí ni ẹ̀rí tó péye láti fi hàn wípé yes, lóòótọ́ lóòótọ́, gbogbo ẹ̀sùn tẹ́ kà yìí òótọ́ ni, kò sẹ́rìí tó fẹsẹ̀ múlẹ̀? Ẹ wà á nìyẹn ni mo fi ń wọ̀nù Masbi TV, ni mo fi ń pa á ṣàkíyèsí wípé gbogbo ń tábà máa ṣe jáde, gbogbo ọ̀rọ̀ tábà máa sọ jáde, kó máa mọ́gbọ́n dání, kó máa mú làákàyè dání, kó sì máa móye dání, kó máa fi hàn wípé ètò Yorùbá Nation, ètò àlàáfíà ni, kó máa fi hàn wípé àwa tá à ń jìjàǹgbara láti wípé kí Yorùbá Nation kó dúró, kí àwọn ọmọ Yorùbá ká bọ́ lọ́wọ́ ìṣòro, ká bọ́ lọ́wọ́ fìtínà. Kìí ṣe pé ìjà la fi ń ṣe, kò kí ń ṣe jàǹdùkú la fi ń ṣe, kò kí ń ṣe pé à ń rí àwọn bàbá wa fín. Gbogbo ọkọ ní ẹni gba kíní ilé ẹ̀kan náà. Àwọn tó bá gbà á ní kíákíá déédéé náà nínú wa dùn sí wọn. Àwọn tó bá sì kù díẹ̀ tí wọn ò tí gbà á, á máa tu àwọn bàbá wa yìí náà ni. Táwọn bá wá rí pé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé yìí, ìgbésẹ̀ rere ni, gbogbo wọn náà ó wà lọ́kàn wọn. Àwa sì nígbàgbọ́ pẹ́yìn wa ni wọ́n wà. Ẹ wà á rí yẹn ni mo ní kí wọ́n á fi tó wa létí. Ṣe rí pé ọ̀rọ̀ wa tó ijó, ó sì tó ayọ̀. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, wọ́n ti borí case wọn, wọ́n ti borí ẹ̀, wọ́n ti gbé bàbá wa Gani Adams, wọ́n ti fẹ̀yìn wọn kánlẹ̀. Ẹ wà á rí yẹn sìn yìí. So ìyẹn gangan tọ́pẹ́ fún wa, ó tó ayọ̀ fún wa. Ó wá fi hàn gédéǹgbé wípé àwọn tó jẹ́ aṣíwájú wọn kì í ṣe jàǹdùkú, wọn kì í ṣe jàǹdùkú rárá, wọn kì í ṣe alájàngilà. Ajà fún ẹ̀tọ́ ọmọnìyàn pẹ̀lú làákàyè, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye, pẹ̀lú báírò òní. Torí gbogbo wa náà fẹ́ ogun. Ẹ rí i pé wọ́n ń pariwo fún wa, wọ́n dẹ̀ ń sọ gbogbo gbà wípé a ò fẹ́ ogun lórílẹ̀‐èdè yìí, a fẹ́ ogun nílẹ̀ Yorùbá, a fẹ́ ogun. Gbogbo ohun tá a dẹ̀ ń ṣe, gbogbo ìgbésẹ̀ wa, gbogbo ohun tá à ń dáwọ́lé, ẹ̀rọ̀ ẹ̀rọ̀ ni la fi ń ṣe. Ẹ dẹ̀ rí wípé ibi rally gan lẹ́yìn gó ti mọ̀. Àwọn rally tí Yorùbá Nation ń gbé jáde, tá ń gbé jáde lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ rí wípé bẹ̀lẹ́ ti mọ̀ wípé ètò alálàáfíà ní Yorùbá Nation. Kò sí rally tí wọ́n jáde tíjà wáyé ń bẹ̀. Kò sí rally tí Yorùbá Nation jáde tí wọ́n gbọ́ra wọn yé. Kò sí rally tí Yorùbá Nation jáde táwọn ọmọ olè wá tẹ́wọ́ gbà, tàbí táwa gan yíwà padà tó wá di nǹkan mímọ́ wa lọ́wọ́. Kò sí. So gbogbo àwọn tá à ń ṣe ẹnu kára wa, adẹ̀gbà fúnra wa, adẹ̀gbà wípé ìran Yorùbá là ń jà fún, ilẹ̀ Yorùbá là ń jà fún, láti fi jẹ́ wípé ká bọ́ lóko ẹrú, ká bọ́ lóko wàhálà, ká bọ́ lóko fìtínà. Gbogbo ebi tí ń pa wá, ìyà tí ń jẹ wá yìí, kó lọ́n kó rè kúò lórí wa, kó di àfìsẹ́yìn tẹ́gùn fi aṣọ. Ẹ rí i pé náà là ń jà fún. So láti sọ̀rọ̀ sáà bàbá wa tó já síwájú, a gbọ́dọ̀ mọ bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, a gbọ́dọ̀ mọ bá ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ o. Eléyìí ṣe fún jàǹdùkú, kì í ṣe fún pàlẹ́. So Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no going back. A lọ sẹ́yìn o, iwájú iwájú ìlà ń lọ pẹ̀lú ògo tọ́lọ́run bá. Yorùbá Nation ó dẹ̀ máa wáyé. Bó ń padà bọ̀ wá tàtún máa gbádùn ara wa.